Yorùbá ní ìran mi. Mi ò kí ń ṣe ìran Lárúbáwá, ṣùgbọ́n Mùsùlùmí ni mí. Àwọn ìran Lárúbáwá mọra wọn, àwa ìran Yorùbá a mọra wa. Àwọn ìran Ìgbò wọ́n mọra wọn, àwọn ìran Haúsá wọ́n mọra wọn, àwọn ìran Fúlàní wọ́n mọra wọn. Kí ni reason tí màá fi sọ ìran mi nù? Torí pé mo sọ̀rọ̀ kan níje lò ó, àwọn kan ti bọ́ sórí social media, wọ́n ti ń sọ kátikàti. Ẹni tó bá fẹ́ dìbọ́ǹkì ọ̀rọ̀ tí mo sọ, wúlùlẹ̀ àlìbáàbì nìkan, wúlùlẹ̀ àlìbáàbì nìkan ló lè gbọ́n tí mo sọ yé. Wà má yásà kárù ìlà wúlùlẹ̀ àlìbáàbì, wúlùlẹ̀ àlìbáàbì nìkan ló lè gbọ́n tí mo sọ yé. Ẹni tó lọ́n bá fún yín làákàyè tó lè ronú jinlẹ̀, yàtọ̀ sí ẹni tí ẹ̀sìn ti bò lórí, tó ti bò lọ́pọlọ, tó ti bò lójú, yàtọ̀ sí ẹni tó jẹ́ pé selective hearing nìkan ló ní. Àwọn kan bẹ tó jẹ́ pé selective hearing làwọn náà ní, wọn à ṣetán láti gbọ́rọ̀ míì yàtọ̀ sí tí wọ́n fẹ́ ń ti wọn yẹn. That is what they call selective listener. Àwọn selective listener nìyẹn. Ó ní ntọ́ fẹ́ gbọ́, ntọ́ fẹ́ gbọ́ yẹn, tó o bá ti sọ, kò ní gbọ́ gbogbo tó ń sọ mọ́. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé kì í ṣe selective listener, tọ́mọ tó ń ṣe, tàbí tó fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀, tàbí tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ míì lọ lẹ́nu ẹlòmíì tó náà fẹ́ ronú lórí ẹ̀, ò ní láti criticize. A gbọ́ arídé wípé àwọn kan tún fi ọ̀rọ̀ yẹn ṣe útúbà, tí wọ́n lọ ń fi mí ṣe útúbà lọ́jọ́ Friday, bí àbá kan ọ̀sọ̀ kan ọ̀sọ̀ kan. Má para rẹ̀, má para rẹ̀. Ọmọ Yorùbá ni mí, ìran Yorùbá ni mo ti jáde. Mi ò kì í ṣe ìran Lárúbáwá. Lárúbáwá náà ìṣe ìran Yorùbá, torí pé Lárúbáwá ò ní sọ fún ọ pé ìran Yorùbá lòun. That is fact. Lárúbáwá kan ò ní sọ fún ọ pé ìran Yorùbá lòun, yóò máa sọ fún ọ pé I'm an Arab. Lárúbáwá ò ní ntó ṣe Lárúbáwá tí ò fi lè claim pé ìran Yorùbá lòun. Iná ló ṣèmi náà, èmi náà ò lè claim pé ìran Lárúbáwá ni mí, ṣùgbọ́n Mùsùlùmí ni mí. Bí Lárúbáwá ṣe jẹ́ Mùsùlùmí, torí pé Lárúbáwá kọ́ ló ní Islam, Ọlọ́run ló ní Islam, òun ló lẹ̀sìn. Ní tí mo sọ nìyẹn, fact tí mo fẹ́ fàyọ nìyẹn. Ọlọ́run ló ní ẹ̀sìn, kì í ṣe ìran Lárúbáwá. Ọlọ́run kọ́ ọkàn rán òjíṣẹ́ láàrin àwọn Lárúbáwá ni. Kò sí reason fún wa láti jẹ́ orúkọ Lárúbáwá. That is fact. If at all taba la fẹ́ a fẹ́ promote Islam, kì í ṣe orúkọ Lárúbáwá yẹn ló yẹ kó jẹ́ priority, ló yẹ kó ṣáájú orúkọ wa, òun ló yẹ kó kẹ́yìn. Orúkọ tó jẹ́ orúkọ Yorùbá, òun ló yẹ kó ṣáájú. Nígbà tí àwọn tá a jọ jẹ́ Yorùbá, tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, táwọn jẹ́ pé ẹ̀sìn traditionalist ni wọ́n, àwọn tó jẹ́ traditionalist, táwọn pé a ti ń jẹ́ orúkọ, a ti gbé orúkọ Lárúbáwá wọlé, a ti ń jẹ́ Abdulhamid, Abdulhakeem, a ti ń jẹ́ bẹ́ẹ̀. Táwọn Christian náà dé, táwọn náà gbé, táwọn náà sọ pé àwọn fẹ́ ṣe dáadáa nílẹ̀ yìí ní Áfíríkà, àwọn mú nǹkan gidi wá fún Áfíríkà, táwọn náà ní káwọn èèyàn máa change orúkọ, ká máa jẹ́ John, Joseph. So àwọn tí wọ́n jẹ́ bàbá wa náà látijọ́, àwọn náà wá òpè ẹ̀yìn lẹ́ẹ̀gbọ́n ẹ̀yà ẹ̀yin ọmọ wa náà, táwọn náà bá ti ń bímọ, ẹjọ́ ọmọ jẹ́ Ifágbèmí, Ṣàngódèyí, Ọ̀sánbùnmi, báwọn náà ṣe ń sọ, bọ́ ṣe ń sọ, bọ́ ṣe ń sọ orúkọ. Mo wá ń sọ pé n tí mo ń sọ tó jẹ́ ń sọ pé àwọn tí wọ́n mú ẹ̀sìn wá, both Christian and Islamic, n tó jẹ́ ń sọ pé wọ́n fi kó wa lẹ́rú òjú pé gbogbo ààyè, gbogbo ìlú tí àwọn kan bá ti mú oríire kan lọ síbẹ̀, tó bá ti ń jẹ́ pé oríire yẹn wọ́n ń gbà kan, wọ́n gba gbogbo ohun tí wọ́n ní lọ́wọ́ wọn, wọ́n wá gbé tiwọn lé wọn lọ́wọ́. It's a slavery method ni, slavery method ni. Google fún, search fún, ṣèwádìí lórí ẹ̀. Slavery method ni. Gbogbo ìlú tí nísìnyí, Nàìjíríà nísìnyí, a fẹ́ gbé nǹkan kan lọ sílùú kan, ká sọ pé, for instance, ká sọ pé a fẹ́ gbé Bá a ṣe fẹ́ fún àwọn Benin Republic, bá a ṣe fẹ́ fún wọn ní níjò ní, tàbí ká sọ pé bá a ṣe fẹ́ fún àwọn Ghana ní níjò ní, àwa sọ fún wọn ní Ghana pé ẹ̀yin Ghanaian o, iná tá a fẹ́ fún yìí o, ká tó lè fún yín, ẹ gbọ́dọ̀ máa jẹ́ orúkọ tá à ń jẹ́ ní Nàìjíríà. Orúkọ títí ẹ gbọ́dọ̀ jẹ́ mọ́. Orúkọ tá à ń jẹ́ ní Nàìjíríà yẹn, ẹ gbọ́dọ̀ máa jẹ́. Bá a ṣe ń wọṣọ ní Nàìjíríà, ẹ gbọ́dọ̀ máa wọ̀. Bá a ṣe ń mọmi ní Nàìjíríà, ẹ gbọ́dọ̀ máa ṣe. It's a way of colonization. Tí wọ́n bá ti gbogbo ààyè tí wọ́n bá ti ń change orúkọ àwọn tí wọ́n ní ààyè òní sí orúkọ àwọn tí wọ́n wá bá wọn bẹ̀, slavery method ni wọ́n ń pè é. Slavery method, ìmúnilẹ́rú ni wọ́n ń pè é, because àwọn tí wọ́n kó Áfíríkà lẹ́rú, wọ́n á lo ọ̀nà méjì láti kó wa lẹ́rú bí òjú pé wọ́n ṣetán láti change èdè wa, wọ́n wá láti wá change èdè wa, wọ́n wá láti wá change ìwọṣọ wa, wọ́n wá láti wá change èdè wa, wọ́n wá láti wá change orúkọ wa, wọ́n wá láti wá change orúkọ wa. Kò sí ní tó ṣe orúkọ wa náà. Ntí ọ̀dà tí òṣìṣẹ́lá Muhammad bá láàrin àwọn ará alẹ́ Mọ́kà àti àwọn ará Madina ló change. Àwọn tó dáa tí wọ́n ń ṣe, ànábì ọ̀fọwọ́ kan kò change ẹ̀. Why changing our names? Ànábì ọ̀fọwọ́ kan. If at all we wanted to promote, gbogbo ọ̀nà la fi ń promote. Èmi tí mò ń sọ, ẹ mọ iye ọ̀nà tí mo fi ń promote Islam ni. Àkọ́kọ́ náà, mo jẹ́ àáfàá àti nǹkan ọmọ nkéwú tó jẹ́ pé priority rẹ̀ kọ̀kọ́ ọmọ nkéwú ni. Kódà ilé kéwú mo wà presently, àwọn kéwú rè, àwọn kéwú rè. Mi sábà tó títí ranù ń bẹ ni mi ò ráyè ranù. Gbogbo tí mo ń ṣe láyé, kéwú kíkọ́ mọ kò lè kúrò nínú ọ̀rọ̀ mi. Ṣùgbọ́n àwọn fact kan bẹ tó yẹ pé a ní láti jọ jókòó ká wò critically. Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ tó yẹ pé ó ti ṣẹlẹ̀, ó ti lọ, ó ti ṣẹlẹ̀ lórí títí wa, ó ti ṣẹlẹ̀ lórí àwọn tó ṣáájú wa, ṣùgbọ́n àwọn tó ń bọ̀ kò yẹ kó ṣẹlẹ̀ lórí wọn mọ́. Àwọn tó ń bọ̀ kò yẹ kó ṣẹlẹ̀ lórí wọn mọ́. Ó ní kíni àwọn tó jẹ́ tá a lè fi, táwa náà lè fi máa promote bí Lárúbáwá ṣe jẹ́ pé gbogbo àìtàn bá dé, wọ́n gbé ẹ̀sìn, wọ́n gbé àṣà aláṣà kankan ka orí ju àṣà titi wọn lọ. Nǹkan dáa nínú àṣà tó jẹ́ titi Yorùbá, ó nìkan la lè yọ kúrò láàní ṣe. Àṣà tí ọ̀dà tó lè tako, tó lè ba Islam jẹ́ mọ́ wa lọ́wọ́ láàní ṣe. Ṣùgbọ́n tí ó ba Islam jẹ́, sórúkọ wa ba Islam jẹ́ ni. Mò ń jẹ́ Àmàfẹ́ Ọládọ́gba, ẹlòmíín jẹ́ Àlàní, ẹlòmíín jẹ́ Àṣàkẹ́, ẹlòmíín jẹ́ Àmàkẹ́, ẹlòmíín jẹ́ Àkànkẹ́ láwọn tán jóbìnrin. Ẹ́ àwọn orúkọ yìí, kí ni tó fi tako Islam? Ó ló yẹ kó ṣáájú. Orúkọ tó jẹ́ orúkọ mùsùlùmí, ó ló yẹ kó wà lẹ́yìn kọ́kàn yìí. Ifá àlọ́ tó bá jẹ́ pé lóòótọ́ a fẹ́ lò pé kán lè mọ̀ pé mùsùlùmí ni wá. Tí n bá bí mo ṣe ń jẹ́ Ọ̀jẹ̀níyì Akeem ni mò ń jẹ́ bẹ́ẹ̀, family name wa is Ọ̀jẹ̀níyì. Mo ṣe ń jẹ́ Ọ̀jẹ̀níyì Akeem nẹ́sìn, Ọ̀jẹ̀níyì Àmọ̀fẹ́ lọ́yọ́ ṣáájú. Ó yẹ pé Ọ̀jẹ̀níyì Àmọ̀fẹ́, irú ọ̀jẹ̀ yẹn nísìnyìí, wọ́n á ti mọ̀ pé inú ilé wọn o, eléegun náà ń ṣe mẹ́tẹ̀lẹ́ o, ṣùgbọ́n nísìnyí Ọlọ́run ti yí eléyìí, Ọlọ́run ti sọ eléyìí di mùsùlùmí. That is our family names. Ọ̀jẹ̀níyì Akeem wá tẹ̀lé, kì í sí Akeem ló yẹ kó tẹ̀lé. Ní tí mo sọ, fact tí mo fẹ́ káwọn èèyàn kan rí ń bẹ̀ nìyẹn. Mo dẹ̀ fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ìdí tí ìmọ̀ gbé ìmọ̀ ìtì orúkọ mùsùlùmí ṣáájú tó fi ń create enmity fún wa nílẹ̀ Yorùbá. Weapon ló jẹ́ láàrin àwa ìran ọmọ káàró òjìrì ọmọ Yorùbá, weapon tá a fi ń jara wa lógun. Islamic name òun ló yẹ kó sì kẹta, tó yẹ kó wá ní number 3. Ọ̀jẹ́níyì Àmàfẹ́ Ọ̀làdọ́gba Akeem, bó sì yẹ kó jẹ́ nìyẹn for me, lọ́dọ̀ ti tèmi o, lọ́dọ̀ ti tèmi. Ọ̀jẹ́níyì Àmàfẹ́ Ọ̀làdọ́gba Akeem. Oyèwálé Àlàní Karim, bó ṣe yẹ kó jẹ́ nìyẹn. Adébọ̀wálé, Àkànmú, Rohim, orúkọ Islamic names òun ló yẹ kí ó kẹ́yìn. Orúkọ tó jẹ́ titi tiwantiwa yẹn ló yẹ kó ṣáájú. In a way of promoting our heritage and culture. In a way of promoting our heritage and culture. Ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn, pẹ̀lú kò yọ wá kúrò nínú Islam. Nǹkan ẹyọ kan ló sọ wá di mùsùlùmí, òun náà ní kálímọ́tù ṣàádà. Kálímọ́tù ṣàádà lọ sọ gbogbo ẹni tó bá di mùsùlùmí lẹ́nìí tí ó bá ti nígbàgbọ́ nínú kálímọ́tù ṣàádà, kò kì í ṣe mùsùlùmí. Wà á kó tó lè di mùsùlùmí, kó tó lè máa bá wa ṣe nǹkan kan nínú ẹ̀sìn, wà á kọ́kọ́ máa nígbàgbọ́ nínú kálímọ́tù ṣàádà, wà á dẹ̀ pé lẹ́yìn rẹ̀ ló pẹ́ sí Islam márààrún ló tó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa ló ń kálukú tó ni yóò lẹ́nìkan lẹ́yìn mùsùlùmí yóò tó máa ṣiṣẹ́ tọ òpẹ́ sí Islam márààrún. Kálímọ́tù ṣàádà yẹn, orúkọ tí wọ́n tá a fẹ́ jẹ́ yẹn, orúkọ tá a gbé sórí yẹn kọ́ ni òun kọ́ ni ó máa lọ, orúkọ ni ó máa wà lìjánà. Kéèyàn máa jábìlì Akímọ̀ nìkan wà lìjánà, kọ́ máa jábìlì Ọ̀yìnmọ̀ nìkan wà lìjánà, kọ́ máa jábìlì Láyò nìkan wà lìjánà. Kéèyàn sì máa jẹ́ àmọ̀fẹ́, kò ní kọ́ máa wọ̀yọ àlìjánà, kò ní kọ́ wọná. Kí n máa jẹ́ ọládọ́gba mi, kò ní kí n wọná. Kéèyàn máa jẹ́ àlàmú, kò ní kọ́ wọná. Kéèyàn máa jẹ́ àkànkẹ́, kò ní kọ́ wọná. Kéèyàn máa jẹ́ àṣàkẹ́, wọ́n ti gé létí lọ, kò ní kọ́ wọná, kò ní kọ́ wọná. Torí pé mọ́ àsọ bákà mí ní asana tí lọ́lọ́wọ́ bá sọ́nà Al-Qur'an. Ká lọ wo Suratu Nizai, Suratu Nizai bẹ́ẹ̀ verse 78 or 87. Mọ́ àsọ bákà mí ní asana tí ń fàmínà láàyè lọ́lọ́wọ́ bá sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní ntọ́ bá ti báyìí ní dáadáa, fàmínà láàyè, látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Wà mọ́ àsọ bákà mi ń sẹ́ yí àti ń fàmínà fùsíkà, ntọ́ bá báyìí láburú, ọwọ́ ara yín lẹ fi fà á, ọwọ́ ara yín lẹ fi fà á. Wà má àsọ bákà mi ń sẹ́ yí àti ń fàmí kíni fàmí nà fùsíkà. Mọ́ àsọ bákà mi ní asana tí ń fàmí nà láàyè, gbogbo ntọ́ bá ṣe, ntọ́ bá ṣẹlẹ̀ sí ní dáadáa, àtọ̀dọ̀ Ọlọ́run nìyẹn ti wá. Ṣùgbọ́n o, wà má àsọ bákà mi ń sẹ́ yí àti ń fàmí nà fùsíkà, ntọ́ba aburú tó bá ṣẹlẹ̀ sí ẹ ti mọ̀ pé ẹ̀yin lẹ kírètì ẹ̀ fúnra yín. Kí ló dé táwọn kírètì wàhálà fúnra wa nígbà tó ẹ a ti fi orúkọ yẹn kírètì wàhálà fúnra wa? Bí àwọn Kírísítẹ́nì ṣe ń sọ orúkọ àwọn tó ń sọ orúkọ Kírísítẹ́nì táwọn fẹ́ jẹ́ orúkọ Yorùbá mọ́, tó yẹ pé bíi John, Joseph, Patrick, Sunday, Philip, Samuel, Mike, Janet, ọmọ Yorùbá bí wọ́n ṣe ń jẹ yẹn, táwa náà ń jẹ́ Abdullahi, Abdulrahman, a ti create enmity fúnra wa nílẹ̀ Yorùbá. Màá sọ reason tàbí create enmity fúnra wa o. Màá wá sọ story kan. Story yẹn tí mo fẹ́ sọ yìí ni màá fi ni mo fẹ́ ẹni ọba ní kí làákàyè kọ́ máa fi làákàyè bá story yẹn lọ. Ẹ nípa ti create problem fúnra wa torí pé orúkọ yẹn àfi àríra wa nírìírí pé ìran kan náà ni wá mọ́. Tí John bá pàdé Abdullahi, kò ní rí Abdullahi, ò ní rí John ní rí pé àwọn tiẹ̀ jọ kanra níbi kankan. John ò ní rí Abdullahi ní rí pé ọmọ Yorùbá jọ náà méjèèjì o. John bóyá Àlàmú ní ń jẹ́, Abdullahi bóyá Àkànmú ní ń jẹ́. Àlàmú, Àkànmú. John ń jẹ́ Àlàmú, Abdullahi ń jẹ́ Àkànmú. Ọmọ Yorùbá jọ làwọn méjèèjì o. Ṣùgbọ́n torí orúkọ, Abdullahi ti rí John, ó ti rí pé John ṣe Christian. John náà ti rí Abdullahi pé Abdullahi ṣe Muslim. Ó dẹ̀ ṣẹlẹ̀ sí bàbá wa kan tó jẹ́ pé torí pé wọ́n ń jẹ́ orúkọ mùsùlùmí ni ò jẹ́ ká fún wọn níṣẹ́. Ìgbà tí wọ́n tó change orúkọ wọn kúrò ní mùsùlùmí náà tó fún wọn níṣẹ́, torí pé ẹni tó fẹ́ fún wọn níṣẹ́ tó jẹ́ ọ̀gá iléeṣẹ́, Christian ni, ọmọ Yorùbá ni o. Yorùbá ni ẹni tó nílé tó wà ní tó jẹ́ director tó wà níbi iṣẹ́ ètò iṣẹ́ tó yẹ kó fún ọ níṣẹ́ yẹn o.
Wọ́n wá lọ gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí, wọ́n fẹ́ gbaṣẹ́, wọ́n apply. Orúkọ tó wọ́n ń jẹ́ tó jẹ́ orúkọ wọn àkọ́kọ́, ó jẹ́ Muslim name. Ẹni tó fẹ́ fún jẹ́ Christian. Ẹni ẹ bá sọ wọn pé o gbọ́dọ̀ ṣe kẹ́ni, o gbọ́dọ̀ lọ change orúkọ yìí tó bá fẹ́ gbaṣẹ́ ń bì. Tó bá ti change orúkọ yìí, ò ní gbaṣẹ́. Ọmọ Yorùbá sọmọ Yorùbá nìyẹn o. Ẹ wo, ẹ wo eléyìí ti ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àìmọye èèyàn tó jẹ́ pé ọmọ mùsùlùmí tó fẹ́ gbaṣẹ́ lọ́dọ̀ Christian, Christian yẹn ò rí ní rí pé ọmọ ìyá mi náà ni, Yorùbá ni. Ó prefer kó fún ọmọ Yíbò tí kìí ṣe Yorùbá, kó fún oníṣẹ́ yẹn ní dèdè pé yẹn ti ń jẹ́ orúkọ tó jẹ́ orúkọ Christian, tó jẹ́ pé Christian lélẹ́yìí. Any Christian, ìbáà jẹ́ ẹ̀yà míì, wọ́n prefer kan fún oníṣẹ́ yẹn dànkan fún Yorùbá tó jẹ́ ọmọ ìyá, tó jẹ́ ẹ̀jẹ̀ wọn, tó jẹ́ ìran wọn, just because of religion, because of religion differences, religion differences. Ó ti create lọ́jọ́ sọ pé àwọn tí wọ́n mú ẹ̀sìn wá fún wa, tá mú ẹ̀sìn wọ Áfíríkà, kì í ṣe àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ní kéwu o, ara o, kì í ṣe àwọn àfáà wa tí wọ́n kọ́, torí pé tó tá à ń sọ yìí, ó affect àwọn àfáà tó kọ́ wa ní kéwu náà. Àwọn tí wọ́n mú ẹ̀sìn wọ Áfíríkà, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní intention pé wọ́n mú ẹ̀sìn wá sànsàn, intention pé wọ́n wá kó alẹ́rú ni wọ́n ní. Fact tí mo fẹ́ ká yọ ọ́nbẹ̀ nìyẹn. Intention pé wọ́n wá kó wa lẹ́rú. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, why changing our names, our good names? Why changing our good names? Kí ló dé? Ṣe orúkọ tá à ń jẹ́ yẹn ọ̀dà tó fi ní ká tó máa jẹ́ orúkọ mi? Tó bá jẹ́ pé láti promote ẹ̀sìn ni, àwọn ọ̀nà tá a lè fi promote ẹ̀sìn ọ̀pọ̀ down ká change orúkọ fún wa, ká ní ká máa change orúkọ. Àwọn ọ̀nà tá a lè fi promote ẹ̀sìn pọ̀ down ká sọ ká máa change orúkọ. Gbogbo ohun tá a bá ti gbé fún ìran, tá a bá ti sọ pé ká change orúkọ, slavery ni. It's a slavery method, slavery method ni. Kí n fẹ́ gbàyàn síṣẹ́ ní èsè, kí wọ́n sọ wọn pé ẹni irú ọmọ eléyìí ní ìsìn yìí, Muhammadu Jamiu, ọkọ fẹ́ gbaṣẹ́ lọ́dọ̀ mi, wọ́n sọ pé iṣẹ́ tó fẹ́ gbà lọ́dọ̀ mi yìí o, aṣọ tí mo kó fún yẹn lọ gbọ́dọ̀ máa wọ̀, ọ gbọ́dọ̀ wọṣọ mi mọ́ lẹ́yìn aṣọ tí mo kó fún ọ yìí. Oúnjẹ tí mo bá dẹ̀ fún ẹ jẹ lọ gbọ́dọ̀ máa jẹ. Oúnjẹ tí mo tẹ̀mí gangan bá ń jẹ, ọ gbọ́dọ̀ jẹ́ ń jẹ mí nù lè sẹ́yìn ju oúnjẹ tẹ̀mí gangan máa ń jẹ lọ. Irú aṣọ tí mo sì máa wọ̀ lọ gbọ́dọ̀ máa wọ̀, ọ gbọ́dọ̀ wọ aṣọ míì yàtọ̀ sí irú aṣọ tí mo máa wọ̀. Lẹ́yìn rẹ̀, èdè tí mo wá ń sọ yìí lọ gbọ́dọ̀ máa sọ. Tó o bá mọ̀ ọkọ o, ọ gbọ́dọ̀ lọ kọ. Ẹni tí mo fẹ́ gbà ṣiṣẹ́ nìyẹn o, mo fẹ́ gbà yàn ṣiṣẹ́, mo wá ń sọ fún un báwọn pé irú aṣọ tí mo máa wọ̀ lọ gbọ́dọ̀ máa wọ̀ o, irú oúnjẹ tí mo máa jẹ lọ gbọ́dọ̀ máa jẹ, èdè tí mò ń sọ yìí lọ gbọ́dọ̀ máa sọ ń bí o, ọ gbọ́dọ̀ sọ èdè kẹ́kẹ́, ìfẹ́ gbọ́ èdè kẹ́kẹ́ lẹ́yìn èdè tí mò ń sọ yìí. Kí nìyẹn? That is slavery method. Slavery method. Ẹ dákun, aṣọ tí ẹni yẹn ń wọ̀, ẹni tí mo fẹ́ gbà ṣiṣẹ́, aṣọ tí ń wọ̀, kí ló dé? Kí ló ṣe aṣọ yẹn? Sásọ yẹn o, Ọlọ́run ló sọ pé òun ò fẹ́ràn aṣọ yẹn ni? Èdè tí ń sọ yẹn, sọ́lọ́run ló sọ pé òun ò fẹ́ ni? Sọ́lọ́run ló sọ pé òun ò fẹ́ ni? Orúkọ tá à ń jẹ́ yẹn, àwọn orúkọ tá à ń jẹ́, sọ́lọ́run ló sọ pé òun ò fẹ́ ni? Ní tí mo ń sọ yìí, àwọn alásìgbọ́ nìkan náà ni ọ̀nà lè understand mi. Àwọn alásìgbọ́, àwọn ọmọ kéékèèké gan understand tí mo ń sọ. Nǹkan ẹyọ kan tọ́lọ́run bá fẹ́ lọ́dọ̀ wa, òun náà ni bá a ṣe jẹ́ mùsùlùmí. Ìjẹ́ mùsùlùmí wa, orúkọ wa kọ́ lọ́lọ́. Ọlọ́run nídìí orúkọ rẹ̀. Abdulhakeem tó ń jẹ́, Ọlọ́run nídìí ẹ̀. Abrahamu tó ń jẹ́, Ọlọ́run nídìí ẹ̀. Abraham tó ń jẹ́, Ọlọ́run nídìí ẹ̀. Ìtọ́lọ́ ní ìlọ́dọ̀ rẹ, sọ́ọ̀mà sọ́ọ̀mà tọ́lọ́ ní ìlọ́dọ̀ rẹ, iṣẹ́ rẹ àti ìsinlọ́run rẹ. Ní Suratu Baqara, Ọlọ́run dídí sọ wọ́n bẹ̀ pé walladina amanu wa amilu solihati ulaika ashabul jannati hum fiha khaliduna. Àwọn tí wọ́n gbọ́ lọ́n gbọ́, wa amilu solihati, tọ́jà jẹ́ pé wọ́n á ṣe nǹkan míì jù sẹ́ẹ̀rẹ́ lọ. Ulaika, àwọn yẹn la lè pè ní ashabul jannati, la lè pè ní Àwọn ìjọ tí wọ́n ṣe kíni tán jẹ́ àwọn ìjọ àlìjẹ́nnà, àwọn fi ara ìdọ̀ tán dẹ̀ pẹ́ mbẹ́, tán pẹ̀lú àlìjẹ́nnà yẹn, tán máa pẹ́nu àlìjẹ́nnà yẹn. Orúkọ sí wa di kò sí tá a lè fi secure heritage wa. First thing tá a lè kọ́kọ́ fi secure heritage wa ní orúkọ wa. Orúkọ èèyàn mélòó ní jẹ́ Àlàmú mọ́? Ẹlòmíì ò mọ oríkì rẹ̀, oríkì tí wọ́n sọ ẹlòmíì ò mọ̀, ẹlòmíì ò mọ oríkì tí wọ́n fún, oríkì tẹ́lòmíì ń jẹ́ lẹ́yìn sọ́ni ìmọ̀ ẹ̀ tí ń jẹ́ àti orúkọ tí wọ́n sọ, bóyá Abdullahi ní jẹ́, bóyá Adédìran Abdullahi, kò tún mọ orúkọ mẹ́tì tó ń jẹ́ lẹ́yìn rẹ̀ mọ́. Ó ń jẹ́ Abdullahi. Abdullahi is an Arabic names. Àwọn Lárúbáwá ni wọ́n deserve kí wọ́n jẹ́ kán jẹ́ jù wá lọ. Táwa náà, àwa náà lè jẹ́ Abdullahi, ṣùgbọ́n kò ní í jẹ́ orúkọ àkọ́kọ́, ká gbé sẹ́yìn pátápátá ni. Kíni tó ń jẹ́ orúkọ àbísọ rẹ? Àkàndé, Absalam, àbí ẹ̀hìn bó ṣe ń jẹ yẹn, ó wà jẹ́ Abdulsalam Àkàndé, ó wà á wà ṣẹ̀ṣẹ̀ gbé Absalam sẹ́yìn. Abdelil, ṣe bá jẹ ṣe Abdelil ló ń jẹ́ Abdelil, yes, Abdelil Àkàndé Absalam. Gbogbo bí ọba jẹ́ bá kọ́kọ́ béèrè pé kí lórúkọ rẹ, tán béèrè sọ ni mú ẹ, nítorí ọgbọ́dọ̀ kọ́kọ́ sọ fún ọ ni pé Àkàndé ni mo, orúkọ mi ni Àkàndé. O ní ìdí káyọ̀tẹ̀ bí ọ léèrè pé ṣé Yorùbá ni ọ àbí Haúsá. O ní ìdí káyọ̀tẹ̀ bí ọ léèrè pé ṣé Lárúbáwá ni ọ ni àbí Yorùbá. Orúkọ rẹ tó kọ́kọ́ dáhùn ni wọ́n ti mọ̀ pé ọmọ Yorùbá lélẹ́yìí. Orúkọ wọn yìí o ní ìdí káyọ̀tẹ̀ mọ́ you owe nobody explanation pẹ̀lú orúkọ tó ń jẹ́, pẹ̀lú ìran tó ti wá. Orúkọ tó dáhùn ni wọ́n ti mọ̀ pé ọmọ Yorùbá àtàtà lélẹ́yìí. They are what is your name? Tàbí kí Lárúbáwá gan bí ọ léèrè kí wọn pé maismok maismok, wọ́n wá pé àná Àkàndé, àná Àkàndé. Lárúbáwá sọ fún wọn pé Àkàndé, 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 Àkàndé. Ó lè máa bí wọn pé máàna Àkàndé, kí ni túmọ̀ Àkàndé? Máàna Àkàndé, wọ́n lọ́wọ́ àmọ́ sọ túmọ̀ Àkàndé fún un. Àmọ̀fẹ́ kọ́ni Lárúbáwá bí mi léèrè ní sìn pé maismok yasek maismok àná Àmọ̀fẹ́ Ọ̀làdọ́gba. Tó bá bí pé máàna àmọ̀fẹ́, máàna àmọ̀fẹ́, máa yọ ọmọ pé àmọ̀fẹ́, ẹni tó yẹ pé tí gbogbo ayé bá ti mọ̀ ọ́n máa fẹ́ ni. Ẹni tó yẹ pé tí gbogbo ayé bá ti mọ̀ ọ́n máa ọkàn wàá kàn sá máa fẹ́ ni, inú rẹ̀ ọ̀sà máa dùn sí ni. That is how it supposed be. That is how it supposed be. Bó sì yẹ kó rí nìyẹn. Your first identity, our first identity is our names, our indigenous name. Indigenous name. Our indigenous name. Wọn kan wá ń jáde sórí wútúbà, èmi ò ẹ ṣẹ̀sìn tó mi. Gbogbo ẹ̀yin tẹ́ jáde tẹ́ ń ṣe wútúbà yẹn, ẹ ṣẹ̀sìn tó mi. Ìgbìyànjú tá a sì ń ṣe lójú ọ̀nà Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ kú àtẹ́ wà ní múbàrí, kò wo èmi láti jẹ́ ìmáàmù ni, láti ṣe jẹ́ ìmáàmù mọ́sáàsì ni. Mo ní mọ́sáàsì tí mo kọ́ fúnra mi, àwọn ọmọ akéwì mi náà ń kírun bẹ́ẹ̀. Wọ́n á bọ́ sórí wútúbà, ń ṣe wútúbà against pé àfa Akíìmù yẹn, ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ wo ni mo sọ? Ẹ̀yin ní kẹ́ ẹ ló làákà, ẹ̀yin kẹ́ ẹ digest tí mo sọ pé orúkọ wa kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn tá à ń ṣe, kò affect ẹ̀sìn wa. A kàn tó ń fi orúkọ yẹn, gbogbo àwọn nǹkan yẹn, a kàn fi ń create enmity ni. Tí àwọn ọba máa jẹ́ Abdullahi, Abdulrahman, tá a máa sọ tí ó jẹ́ pé kì í sọ orúkọ yẹn là ń jẹ́, tí àwọn Kírísítẹ́nì náà máa jẹ́, tá a máa jẹ́ Joseph, Mike, Isaac, John, Ethel, àbíkẹ́lẹ́ pé Noah, David, Johnson, táwọn náà máa jẹ́ bẹ́ẹ̀.
Tá a bá pàdé ara wa, a ní ríra wa gẹ́gẹ́ bí ọ̀tá, because ò ní mọ kò sí tó kàn. Ṣé ní Amẹ́ríkà, ṣé kò sí mùsùlùmí bẹ́ẹ̀ ni? Mùsùlùmí àti Kírísítẹ́nì ó pàdé, wọn àdẹ̀ ní mọ irú ẹ̀sìn tó ní kálukú ń ṣe. N ti ń jẹ́ ìsìn lọ́hùn láàrin ìwọ àtọlọ́run rẹ lọ́wọ́ àná. O lè máa forí sọlẹ̀ kọ́ máa sin lọ́wọ́, kọ́ lọ sọ pé kọ́ kí n ṣe ọwọ́ rẹ ọmọ dà kọ́ lọ́mọ gbà kọ́ ọmọ jẹnire lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ká ṣàṣehàn pé káyé ọmọ pàǹkìrùn ṣé ní lọ́lọ́run ọba ó fi mọ̀ pé ẹni yìí ẹni mi ni? Ara ìṣàṣehàn pé mo fẹ́ gbé orúkọ, mo fẹ́ ká mọ̀ pé àṣẹ alikẹ́bí alimujamjam alimutomtom alimukapkap Muhammadu Jamiu kíní kan ọwọ́ fúnra rẹ ní àwọn alákọ̀ọ́bù tó lágbára ẹ o, alimutomtom alimusutsut. Alimufanta alimukok. So ṣé yẹn ìyẹn ni ìyẹn gbogbo orúkọ yẹn ọ̀sán adẹnire níwájú Ọlọ́run. Ilá lẹ́dínà àmẹ̀nú wà á mèlú sọ́ọ̀lì heart. Tó o bá ti nígbàgbọ́ ní tó kù tọ́lọ́run fẹ́ wò ní sẹ́ẹ̀rí kọ́ ọ̀dẹ̀ àti ìbádà rẹ̀. Gbogbo orúkọ tó bí àyẹn tó ń jẹ́ yẹn ọ̀kan lọ́run o, àti wà àtorúkọ rẹ inú ọ̀nà ní zùà ju àlọ́bà rẹ nù ọ̀nà tó o bá ṣe ń tọ́lọ́run bá fẹ́. Orúkọ kọ́ láàyè sẹ̀sìn, ìpayọ̀ Ọlọ́run láàyè sẹ̀sìn. That is what I'm trying to coin out. Orúkọ kọ́ láàyè sẹ̀sìn. Àìmọye ọmọ mùsùlùmí tí ń jalè, àìmọye ọmọ Kìrìsìtẹ́nì tí ń jalè, tó gbé màtọ́ jẹ́ pé amúrọ̀bà ni tó ń ba tèèyàn jẹ́. Ṣe àwọn Boko Haram kí náà pera wọn? Ṣé bí mùsùlùmí náà pera wọn? Kí ló tó ń jìnnìyàn yóò tán pààyàn? Bó ṣe yẹ pé ìsara wa ṣe bó ṣe bá ọ̀pọ̀lọpọ̀ Boko Haram, orúkọ wo náà ń jẹ́? Ọ̀pọ̀lọpọ̀ Boko Haram, orúkọ wo náà ń jẹ́? Orúkọ Islam ni wọ́n ń jẹ́ náà. So ká sọ, ṣé Boko Haram wà lìjàn náà? Ṣé Boko Haram wà lìjàn náà? Ṣé bandit wà lìjàn náà? Torí ọ̀pọ̀lọpọ̀ majority gbogbo Boko Haram, gbogbo àwọn tí wọ́n ń pe àwọn ní Boko Haram, mùsùlùmí, orúkọ mùsùlùmí ni wọ́n ń jẹ́. Ṣé Boko Haram wà lìjàn náà? Ṣé bandit wà lìjàn náà? Tá a bá wá rẹ́ni tí ò jẹ́ orúkọ mùsùlùmí, tí ò jẹ́ orúkọ, tí ò jẹ́ Arabic name, tí ò jẹ́ Arabic name, tí ò jẹ́ Abdullahi, Abdulrahman, abdulkini kan, tó ń jẹ́ Àlàmú, tó ń sin lọ́n déédéé, tí sì ń ṣiṣẹ́ rí, wàá sọ fún mi pé irú ẹni yóò ní wà lìjàn náà? Kúrò lórí ẹ̀. Wàá sọ fún mi pé ẹni yóò ní wà lìjàn náà? Yóò wọ bẹ̀, yóò tún kó àwọn èèyàn wọ bẹ̀. Ọmọ àwọ àlìjàn náà, yóò tún kódà Ọlọ́run tún kọ́lé fún lálìjàn náà. Ìdí mò ń try láti sọ tí àwọn èèyàn yìí tí wọ́n fẹ́ try láti gbọ́ lọ́jọ́ ń sọ pé ulul alibab nìkan ló máa gbọ́ mi yé. Àwọn tí wọ́n ní làákàyè tí ọpọlọ wọn ò dojú dé, àwọn tí wọ́n ṣe extremist, because we have an extremist in everything we do. In everything we do, we have an extremist. Àwọn aláṣejù ní gbogbo àyè náà máa wà. In Christianity, we have an extremist. In Islam, we have an extremist. Tọ́jọ́ pé ẹ̀sìn ti bu ọpọlọ wọn mọ́lẹ̀, wọn à rò nǹkan kan ju ọ̀rọ̀ ẹ̀sìn lọ mọ́. Kódà ẹ̀sìn ti affect inú ilé wọn, ẹ̀sìn affect, ó affect iṣẹ́ wọn. Wọn àti tán láti ṣiṣẹ́ ju kán ṣáájú kò mọ̀ sáà sí lọ. Wọn àti tán láti ṣe nǹkan kan míì ju ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Débi pé wọ́n ṣẹ̀sìn títí títí, wọn àrí ìyàwó wọn ọlọ́kadà ní báyàwó ẹlòmíín sùn ọlọ́kadà. Wọn ẹ̀sìn náà láwọn ń ṣe o, ó ti dẹ̀sìn, kì í ṣẹ̀sìn nìyẹn o. Ṣùgbọ́n ẹ̀sìn lójú ara wọn, wọ́n gbé ẹ̀sìn yẹn rù débi pé wọn àráàyè tọ́mọ, wọn àráàyè tọ́jú ilé, àwọn gan ọ̀ráàyè tọ́jú ara wọn. Eyín ẹlòmíì ti dín pẹ̀tà dájú ọ̀ráàyè fọnú. Ànábì ó lè ní sànàbì lo brush ni, kò bá ní lo brush. Ó lè ní ànábì lo brush ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Kódà ẹlòmíì lè sọ pé ẹ̀ẹ̀kan lọ́dún lànàbì máa fọnu, olúwàbà máa fọnu lẹ́ẹ̀kan lọ́dún. We have an extremist in everything we do. So I'm saying this in order to clear myself. Mùsùlùmí ni mí, mi ò kí mi dẹ́ ṣe mùsùlùmí ọlọ́bẹ̀ yọ. Mùsùlùmí tó dẹ̀ mọ tó ń ṣe ni.
I know what I'm doing. Mùsùlùmí tó máa tó ń ṣe ni. Mi ò ṣe mùsùlùmí ọlọ́bẹ̀ yọ. Bọ́wọ́ mi ṣe dí tó, akọ́mọ ní kéwù ni mí, àáfàá àti nkọ́mọ ní kéwù ni mí. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ kò pé méjì. Àwọn àìṣe kan ti wà tó yẹ pé àti àwa tá à ń sọ̀rọ̀ yìí, àti jì sí, àti jìn sí already. Báwo làwọn tí ń bọ̀ lẹ́yìn òsè ní jìn sí? Nínú tó sì dáa ni, tó dáa fẹ́sìn, tó dáa fún ìran wa, kò bẹ̀sìn jẹ́, ó dẹ̀ máa promote ìran Yorùbá. Òun náà ni orúkọ yẹn nínú tèmi rí báyìí báyìí, orúkọ yẹn nínú tí mo rí báyìí báyìí, orúkọ yẹn wàá jẹ́ orúkọ mùsùlùmí. Ṣùgbọ́n jíjẹ́ orúkọ mùsùlùmí tá a máa jẹ́, ká má jẹ́ kó borí orúkọ tó tí ó jẹ́ orúkọ tiwantiwa, tó jẹ́ orúkọ ìsàmì wa, tó jẹ́ orúkọ tí gbogbo ayé ò fi mọ̀ pé ah, lágbájá ọmọ Yorùbá ni. Nǹkan kọ̀ọ̀kan fi mọ náà ràn tó ti wá lórúkọ tó o bá dá. Èèyàn kan dé lé kéwọ́n nìsín, kéèyàn kan máa bọ̀ lé kéwọ́n nìsín, kọ́ wá wọnú lé kéwá, kí wá ní, "Mr. Man, what do you want? What is your name first?" Kọ́ wá ní, "I'm Chinedu, I'm Chinedu." Ṣé ẹ ti mọ̀ pé ọmọ kíni, ọmọ kíni? Can you imagine? Can you imagine? Ẹni bá ti ń jẹ́ Chinedu, ọmọ kíni? Ọmọ Yíbò. Kéèyàn kan máa bọ̀ nínú ilé kéwọ́n nìsín yìí, kọ́ wọlé, kọ́ sálámà, kí n dá sálámà ẹ̀, kí kọ́ wá ní, "Mr. Man, what is your name?" Kò ní, "I'm Ahmed Musa, Ahmed Musa." Ọmọ ta nìyẹn? Tí ó bá jẹ́ Fúlàní, yóò jẹ́ Haúsá. Ẹ ti mọ ìran tó ti wá, ó ti clear. Kò ní ìdí kẹ́ ẹsẹ̀ mọ bí lè rè pé, "You are from where?" Àbí tẹ́ ẹ bá fẹ́ clear, tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bóyá Haúsá ni tàbí Fúlàní ni lókù, ẹ ti mọ̀ pé kódà nínú rírí wíwọṣọ rẹ̀ gan, ẹ ti mọ̀ pé Fúlàní lè, torí pé àwọn Fúlàní àti Haúsá, àwọn ò kì í ṣe àṣejù báwa ṣe máa ń ṣe. Yorùbá, àfàwọn tí ó bá gbélé tó yẹ pé láti kékeré náà ti kúrò nílùú. The same thing náà, táwa Yorùbá náà bá dá àyè kan, tá a dá àyè kan, tá a bá béèrè orúkọ rẹ, orúkọ tó yẹ kó o kọ́kọ́ dá tá a fi mọ̀ pé ọmọ Yorùbá ni ọ́, òun náà ni indigenous name rẹ. Ló jẹ́ máa sọ pé indigenous name yẹn ó yẹ kó ṣáájú orúkọ Lárúbáwá tá à ń jẹ́. Àkànní gbé orúkọ Lárúbáwá kárí bí àràrà. Ẹlòmíì ọmọ oríkì tí wọ́n fún un kọ̀ mọ́. Ọmọ méjì kí lóríkì tó ń jẹ́? Can you imagine? Ọmọ tó bá délé kọ́ lọ béèrè. Ẹ kì í ní oríkì lọ́dọ̀ títí. Ẹ òkè àwọn òkè ṣe ó dà pé bóyá Yorùbá náà kà yín mọ́ náà, bóyá Yorùbá náà kà yín mọ́. Kí lóríkì tiẹ̀, Rihanna? Àdùkẹ́. Àdùkẹ́ is a good name. Àdùkẹ́, ẹni tí àwọn èèyàn ń dùn láti kẹ́. No, that is the meaning. Ẹni tí gbogbo èèyàn fẹ́ kẹ́, gbogbo ẹgbẹ́, gbogbo ayé ló fẹ́ kẹ́. Ṣé kìí sorúkọ gidi nìyẹn? Ẹni tí gbogbo ayé nígbà tí ṣe pé ta lóríkì rẹ̀ ń jẹ́ orí ibú ń bì? Kò sí náà o. Ta lóríkì rẹ̀ ń jẹ́ adùnsá fún bí? Kò sẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo oríkì tá ń jẹ́ tó jẹ́ oríkì titiwa, tó jẹ́ indigenous name tí wọ́n sọ wá, orúkọ gidi ni. Orúkọ gidi ni. Wọ́n ti fi ẹ̀sìn, ó ti di weapons tá a fi ń fight láàrin àwọn ọmọ Yorùbá, láàrin ara wa. Tá a bá ti rí téèyàn kan bá nídìí nǹkan kan tí nǹkan yẹn sì ń bẹ lákàtà wa, ṣùgbọ́n torí pé àwa jẹ́ mùsùlùmí, tẹ́niyẹn wá wá tí bóyá ó fẹ́, kódà bóyá ìfami lásán lẹ́lòmíì fẹ́ yá ládùúgbò, ìfami ló fẹ́ yá inú ilé tán ti wá nífàmì, ọwọ́ àlọ́ ọbẹ̀ fẹ́ yá wa ni wá ń bí kí lórúkọ tiẹ̀?
Àní Abdulhamid ni mò ń jẹ́. Ìfami wá ti jódò lánàá, ìfami yẹn ń bẹnu lé o. Àwọn ti jáfa mi yẹn sódò lánàá torí pé ó kórìíra mùsùlùmí. Bóyá èèyàn kan ti hàn léèmọ̀ rí tó jẹ́ mùsùlùmí tí ó mọ̀ pé àwọn tó dá sí pọ̀ nù mùsùlùmí. Bóyá ti gbà yẹn ló ti wò pé gbogbo ẹ tó bá ti jẹ́ mùsùlùmí, tó bá ti rí báyìí, òun ò ní ṣe dáadáa sí mọ́. Báwo ni ó ṣe wá mọ̀? Orúkọ yẹn ni. Àwọn bo ẹlòmíì torí Boko Haram ti pààyàn kiri lẹlòmíì ṣe kórìíra mùsùlùmí. Ó ti ẹlòmíì kórìíra mùsùlùmí débi pé ó ti rí gbogbo mùsùlùmí gẹ́gẹ́ bí Boko Haram, pé àwọn mùsùlùmí má jẹ́ ń bá wọn ṣe o, wọ́n máa pààyàn ní o, wọ́n máa pààyàn ní o, wọ́n máa pààyàn ní o. Ẹni tó lọ yáfa mi, Yorùbá ní o, Àkànmú ní jẹ́ o. Ẹni tí wọ́n fẹ́ yáfa mi lọ́wọ́ rẹ̀, ó ń jẹ́ Àdùkẹ́. Kí náà méjèèjì ọmọ sí ìsọ ọmọ Yorùbá náà méjèèjì? Ẹ wo ọ̀tá tí wọ́n fi, ẹ wo ìnira tí wọ́n fi kanra wọn lọ́mọ Yorùbá sọmọ Yorùbá, ọmọ Yorùbá sọmọ Yorùbá ò ṣàǹfààní fúnra wọn mọ́ látara religion differences, látara religion differences. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ nílẹ̀ Yorùbá lénìí, tó bá ti lè já sí pé àwọn Christian ni wọ́n dominate ẹ̀, wọ́n allow mùsùlùmí láti wọbẹ̀. Gbogbo application tí mùsùlùmí bá kọ, wọ́n máa gbé sábẹ́ tébù báyìí ni. Ọdọọdọ tó bá tó rí ọmọ Christian tó bá tó kọ application náà tó fún un níṣẹ́, wọ́n máa sọ pé àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀ ni. Wọ́n dẹ̀ nídìí ẹ̀ ń tán fẹ́ gbà, ṣùgbọ́n wọn ṣetán, àwọn fẹ́ gba mùsùlùmí. Gbogbo mùsùlùmí tí ń kọ application, Yorùbá ni o. Mùsùlùmí tí ń kọ, wọ́n wá prefer kí wọ́n fún ọmọ Yíbò tó jẹ́ Christian níṣẹ́ dá mùsùlùmí tó jẹ́ ọmọ ìyá wọn, because of religion differences, because of religion differences. Wọ́n bẹ́ẹ̀ náà ní sẹ́yìn sẹ́yìn lọ́dọ̀ mùsùlùmí náà. Àwọn àyè kan ń bẹ tó jẹ́ pé Kìrìsìtẹ́nì tó kájú rẹ̀ ó lè wà níbẹ̀. Àwọn iléeṣẹ́ kan ń bẹ ní nkíá mùsùlùmí tó jẹ́ pé Kìrìsìtẹ́nì tó kájú ẹ̀ lè ó lè ọmọ Yorùbá tó kájú ẹ̀ ó ń bẹ tó dẹ̀ ti kọ application, tó dẹ̀ ń wáṣẹ́ kiri, tí yẹn dẹ̀ ní ìdíṣẹ́ yẹn, tó dẹ̀ kájú àyè yẹn. Ṣùgbọ́n torí pé ó débẹ̀, wọ́n bi léèrè pé kí lorúkọ yín mà, kí lorúkọ yín sà? Wọ́n ní pé John lorúkọ mi, àbí Deborah ni mò ń jẹ́. Ṣé ẹgbẹ́ tí bá ń jẹ́ Deborah, kò ní ìdíkẹ́ ẹ̀tẹ̀ bí léèrè pé are you a Christian or Muslim mọ́? Ẹni ó bá ń jẹ́ John, kò ní ìdíkẹ́ ẹ̀tẹ̀ bí léèrè pé are you a Muslim or Christian mọ́? Orúkọ tó rọra dáhùn, ó ti rọra fail nínú ọkàn rẹ̀, yóò ti sọ nínú ọkàn pé ìwọ ó ti fail. Orúkọ lásán lẹlòmíì dání tó ti fẹ́ lọ gbaṣẹ́ tán ti fail ẹ̀. Wọn àti ìwo fáìlì ẹ̀ wò, wọn àti gbogbo ọ̀fẹ́ kọ́ gba gbogbo gírèdì ayé, wọn fẹ́ mọ̀. Tó bá ti gbọ́ orúkọ rẹ̀, ó ti fail. Torúkọ rẹ̀ ó bá ti jẹ́ orúkọ ẹni tán fẹ́, kò sí bó ṣe lè gúdù tó, wọn à ní gbà ẹ̀, wọn à ní gbà ẹ̀ síṣẹ́. A rí nínú ẹni tó jẹ́ mùsùlùmí tó ń di Christian torí pé ó fẹ́ gbaṣẹ́, tó di Christian torí pé ó fẹ́ gbaṣẹ́, because tí ó bá di Christian, wọn ní fún oníṣẹ́ yẹn. Kí ni tó bí? Orúkọ tí ń jẹ́ yẹn, wọn fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ náà ni ó ń bẹ́nu Christian tó fẹ́ gbaṣẹ́, tó yẹ pé orúkọ tó ń jẹ́ yẹn òun ló kó bá lọ́dọ̀ mùsùlùmí. Ẹ wo weapon tá a fi ń fight ara wa. Ọmọ aládé, ọmọ Yorùbá lọ ní wọn làwọn méjèèjì o. Àtẹnitọ́ fẹ́ fún yàn sí, àtẹnitọ́ fẹ́ gbaṣẹ́, Yorùbá jọ ni wọ́n o, Yorùbá jọ ni wọ́n o, Yorùbá jọ ni wọ́n o. Ọ̀gá iléeṣẹ́ tó fẹ́ fún yàn sẹ́, ọmọ Yorùbá ni o. Torí pé jẹ́ Kìrìsìtẹ́nì, ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ̀, torí pé jẹ́ mùsùlùmí, kò ó prefer kó fi iṣẹ́ yẹn síta fún ọmọ Yíbò tó jẹ́ Kìrìsìtẹ́nì ẹgbẹ́ rẹ̀ dán kó fún ọmọ mùsùlùmí tó jẹ́ Yorùbá tó jẹ́ mùsùlùmí lọ. Ló jẹ́ ń sọ pé ẹ̀sìn wọn mú wá gẹ́gẹ́ bí ànábì ṣe mú ẹ̀sìn wá kọ́ ni wọ́n ṣe mú ẹ̀sìn wá fún wa.
Tó bá jẹ́ pé báwọn ẹbí ṣe mẹ́sìn wà fún wa ni, wàláì, gbogbo ayé ọmọ gbádùn ni, gbogbo ilẹ̀ Yorùbá ọmọ gbádùn ni. Ṣùgbọ́n kì í ṣe báwọn ẹbí ṣe mẹ́sìn wà fún wa ni wọ́n ṣe gbé wá fún wa. Ọ̀tọ̀ ni ojú tí ànábì fi gbé ẹ̀sìn wá, òdìkejì rẹ̀ ni wọ́n introduce sí wa. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ wo social media lénìí, ẹ wo ìjà lọ́tún lọ́sì, ẹ wo wàhálà. Àwa alálùsúnà, àwa ni oníbídíà, àwa ni oníkinní kan, ẹ wo wàhálà. Sọyẹ ó rí bẹ́ẹ̀? Sọyẹ kó rí bẹ́ẹ̀? Ṣe ànábì ló ní ká máa bára wa wàhálà, káwọn kan ríra wọn gẹ́gẹ́ bí onísúnà, káwọn kan ríra wọn gẹ́gẹ́ bí oníbídíà? Wà máa yẹ́sà kárù ìlà hulul halibab. Gbogbo ohun tí mò ń sọ yìí, ẹni orí ẹ̀ bá pé, tọ́lọ́ ń fún ní IQ, intelligent quotient náà ń pè ní IQ. IQ, I means intelligent, Q means quotient. Ẹni Ọlọ́run bá fún òun nìkan ló máa jókòó tó máa ronú lórí tí mo sọ, lórí àwọn tí mo sọ. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé ẹ̀sìn ti bu ọpọlọ rẹ̀ mọ́lẹ̀, kò ronú kankan mi. Èèyàn kan ti ẹ̀ message mi láàárọ̀ yìí, wọ́n sọ pé ẹ òun jẹ́ orúkọ láti lè promote ẹ̀sìn Islam ni torí ayé àti àlè àhírà. Ṣe orúkọ lọ́kàn orúkọ rẹ pẹ̀lú ayé àtàlẹ́ àhírà rẹ? Ìwọ má ṣe dáadáa kọ́ olóyún orí àlè àhírà. Ṣé o ṣe bí orúkọ lọ́lọ́run fi pín àlè àhírà? Ṣé orúkọ tó ń jẹ́ yẹn lọ́lọ́run fi pín àlè àhírà fún ọ? Dey play, dey play, eh? Ṣé orúkọ lọ́lọ́run fi pín àlìjánnà? Bọ́ ọ jẹ́ orúkọ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, tó bá ní sẹ́rí lọ́wọ́, kó ní dáadáa lọ́wọ́, kó o ṣàǹfààní fáwọn èèyàn, àtẹnitọ́ ọmọ àtẹnitọ́ ọmọ inú ayé, kó o jẹ́ ìkẹ́ fún àdúgbò tó wà yẹn, kó o jẹ́ ìkẹ́ fún wọn, kó o máa ṣe dáadáa láàrin àdúgbò tó wà, kó o máa segregate, kó o máa discriminate, kó o máa ṣe dáadáa sí àtẹrú àtọmọ, àtẹ̀yàn gidi, àtẹ̀tíṣe gidi, kó o máa ṣe dáadáa sí wọn. Ìyẹn ló fi wà lìjẹ́ náà. Lẹ́yìn yẹn, wà wá mójútó ẹ̀sìn, wà á máa ṣe ìbádà, wà á máa kírun, òpó ẹ̀sìn Islam márààrún wà á gbámú. Orúkọ tá à ń jẹ́ yẹn kọ́ ló máa mú ọ wà lìjẹ́ náà o. Ọ̀rọ̀ orúkọ kọ́ ló ń sọ o. Ọ̀rọ̀ orúkọ kọ́ là ń sọ o. Torí ìdí eléyìí, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn àtẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, let us be wise, be yourself. Let us be ourselves. Yorùbá people, let us be ourselves. Ẹ jẹ́ á jẹ́ orúkọ tiwantiwa tó jẹ́ orúkọ tó dáa. Orúkọ tiwantiwa yẹn ló yẹ kó máa ṣáájú. Orúkọ tó jẹ́ titi mùsùlùmí tá à ń jẹ́ yẹn ló yẹ kó kẹ́yìn. Àwọn àgbẹ̀ orúkọ mùsùlùmí tó bá dọjọ́ òkú ọmọ, tá a bá tó wá ń sọ orúkọ ọmọ, á tún wá máa sọ fún àwọn ìyá ọmọ pé Abdullahi tá a sọ ọmọ yẹn ní kẹ́ tẹ̀ mọ́ lára o. Ẹ má pe ọmọ yìí ní Àlàmú o, ẹ má tẹ Àlàmú mọ́ lára o, ẹ má tẹ Àkànkẹ́ mọ́ lára o, ẹ má tẹ Àṣàkẹ́ mọ́ lára o, ẹ má tẹ Àmàfẹ́ mọ́ lára o. Orúkọ Abdullahi tá a sọ yẹn ní kẹ́ tẹ̀ mọ́ lára o, which is not supposed to be. When they call you Abdullahi, Abdullahi, you are promoting an Arabic culture, you are promoting an Arab. Òun promote Lárúbáwá ní gbogbo ibi tó bá dé ni. Ìran tiẹ̀ ń kọ́? Ṣé ìran tiẹ̀ wá ṣẹrú ni? Kí ló dé tí wò lè promote ìran tiẹ̀ náà by your names? Nínú ọ̀nà tó lè gbà promote ìran Yorùbá, òní kó jẹ́ orúkọ Yorùbá, kó jẹ́ kó mọ̀ pé ìran Yorùbá ni ẹ́. Ilẹ̀ Yorùbá ni mo jáde, ọmọ Yorùbá ni mí. Òní kan béèrè orúkọ rẹ ní gbogbo àyíká àyè, kó sọ fún wa pé orúkọ ti tèmi ni Àlàmú, orúkọ mi ni Àṣàkẹ́, orúkọ mi ni Àkànmú, orúkọ mi ni Àjàní. Kí Lárúbáwá gan máa wò pé Àjàní, Àjàní, what is Àjàní? Ó ní màmá náà Àjàní, Àjàní, Àjàní. Kí lórúkọ tí wọ́n jẹ́?
Gbogbo yín tẹ́ bá ti dé lẹ́nìí, ẹ lọ béèrè orúkọ. Ẹ kí lorúkọ títí wọ? Orúkọ mùsùlùmí, orúkọ lárúbáwá ni Yẹ̀kínì. Orúkọ mi tó ń jẹ́ lẹ́yìn Yẹ̀kínì, kí lorúkọ títí ẹ? Bàbá Túndé, orúkọ kìnìún nìyẹn, kì í ṣe kí ni títí ẹ? Àkànbí. Ẹ̀hẹ́n. Àkànbí, Ọ̀kànbí, Ọ̀kànbí. Ìwọ nìkan ni àwọn orúkọ sísọ yóò máa ní í ṣe pẹ̀lú sítórì ọmọ. Bọ́yọ̀ nìkan lọkùnrin tí ń bẹ láàrin ọmọ ìyá, ọmọ tí ìyá rẹ̀ bí tàbí bàbá rẹ̀. Tó bá jẹ́ pé ọkùnrin pọ̀ láàrin ọmọ bàbá rẹ̀, á jẹ́ pé láàrin ọmọ màmá, ọkùnrin mélòó màmá rẹ̀ bí? Ẹyọ lójú ọmọ jẹ́ Ọ̀kànbí. Nítorí ọmọ jẹ́ Ọ̀kànbí nù. Ìsọ̀lá, àwọn orúkọ gidi, orúkọ gidi nìyẹn. Ọ̀kànbí, Ìsọ̀lá, Àjàní, Àdùnfẹ́, Àkànkẹ́, Àmọ̀kẹ́, Àṣàní, Àmọ̀fẹ́, Àbẹ̀fẹ́, Àdìó. Ah. O ní láti misquote mi, o ní láti misquote mi. Ẹ̀yin tẹ́ ẹ jáde, tẹ́ ẹ ìmọ̀ ní kẹ́ ẹ fi sọ̀rọ̀. Ibo lọ́lọ́run ti sọ́nà Àlùkùránì pé tá a bá ti jẹ́ orúkọ mùsùlùmí, àní wà lìjàn náà? Àwọn tí wọ́n ní ká máa jẹ́ orúkọ, ká máa change orúkọ, ká máa jẹ́ kò necessary, kò necessary. Kì í ṣe orúkọ ìsìlámù tá a bá ń jẹ́ yẹn lọ́ máa mú àwọn àlìjàn náà. Àárín ìwà àtọ́lọ́ ni kọ́ dán. Bóòlù ti fẹ́ bọ́lọ́run pàdé dáadáa, bóòlù ti fẹ́ ṣiṣẹ́ rere, bóòlù ó ṣe rí ìbádà ṣe ìjọsìn láàrin ìwà àtọ́lọ́run àti iṣẹ́ rere tọ́lọ́run fẹ́ wò nìyẹn. Ọ̀rọ̀ orúkọ kọ́. Ìntànàbí wàá fi kọ́ àwọn èèyàn nìyẹn, kì í sorúkọ. Sallallahu alaihi wasallam, orúkọ kọ́. Àwọn orúkọ táwọn èèyàn bá ń jẹ́ tí ọ̀bà dáa lànàbì change. Kì í ṣe bí orúkọ wa nílẹ̀ Yorùbá. Kò yẹ kí wọ́n tọwọ́ bọ orúkọ tá à ń jẹ́ nílẹ̀ Yorùbá rárá. Kò yẹ kí wọ́n tọwọ́ bọ irú ẹni tí wọ́n ń jẹ́ irú àwọn tó ń jẹ́ Ifágbèmí, Ṣàngódé yìí. Ṣé nígbà táwọn náà ń jẹ́, tá à ń jẹ́ Abdul Abdul, táwọn kan náà ń jẹ́ John John, Mike, làwọn náà fi wò pé káwọn náà máa sọ ọmọ ní Ifágbèmí, Ṣàngódé yìí, Ọ̀ṣọ́bọ̀nmi. Ó ní náà general name for Yorùbá, for indigenous Yorùbás is Àkànmú, Àlàmú. Kò ní í ṣe pẹ̀lú ẹbọ, kò ní í ṣe pẹ̀lú òòṣà, kò ní í ṣe pẹ̀lú òòṣà kẹ̀kẹ́. Àmọ̀fẹ́, Àdùnfẹ́, Àjàní, Àlàmú làkọ para. Owó ẹni bá ti ń jẹ́ Àlàmú, á ní Àlàmú làkọ para. So that is just it. Bọ́lá wọn bá ó ṣe dáadáa fún wa. Ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim. Man yadi Allah fawali muhtadi. Ẹni tó bá mọ̀nà, Ọlọ́run ló fi mọ̀nà o. Kọ́lọ́run bá wọn má sọ wá nù, kọ́lọ́run má sọ wá nù, kọ́lọ́run má sọ wá nù, kọ́lọ́run wá jẹ́ ká bá dáadáa. Ọlọ́run jẹ́ ká rí iṣẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀ tó iṣẹ́ rẹ̀ tínú rẹ̀ ó dùn sí jùlọ. Olúwa jẹ́ á lè máa ṣe o. Al-Fatiha. Bismillahir Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. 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 Subhana rabbika. Gbogbo àwọn tí wọ́n ń wò wá káàkiri ayé, àtọ́jú tí ó tún máa wo fídíò yìí, Ọlọ́run dákun máa bá wa fi sọ̀rọ̀ sọ yín o. Olúwa máa bá wa dúró tì yín o. Olúwa má pa kádàrá yín dàsá ìdá o.
Olúwa jẹ́ ẹ máa bá gbà mú ni o, kó sì máa yí àwa náà sá. Ìgbà tá a bá tún pàdé, ká pàdé pẹ̀lú àlùbáríkà àti dáadáa. Al-Fatiha. Àmín. Ma assalam.